Kíra wa ká kíra wa ọmọ Yorùbá, ẹ jẹ́ a bára wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ká bára wa jó. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ọmọ aráyé sọ, wọ́n sọ, wọ́n sọ kiri. Àwọn pẹ̀gànpẹ̀gàn ṣẹnu bọ́ọ̀lì wọ́n sọ kiri. Wọ́n lọ́jọ́ ní Yorùbá, wọ́n lálẹ́ ní Yorùbá. Ká ìfẹ́nu yín wọ̀nà. Yorùbá pa pa pa, Yorùbá dé dé dé. Yorùbá wọlé ọ̀tá lulẹ̀ ó di wó wó. Yorùbá kojú ọ̀tá gbolẹ̀ ó di kúrúkúrú. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó gbàgbẹ́rẹ́. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ta ni ń sọ pọ̀lẹ́ ni wá? Kó wá wo bí ilé tí ń jóná bí pápá. Kó wá wo bí mọ́tò tí ń jóná bí pápá. Kó wá wo bí ènìyàn tí ń yàn rodo bí àkàrà. Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó yan rodo.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ tún bá mi wẹ́ tiẹ̀.
Ó yan rodo. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó gbàgbẹ́rẹ́. Àwa náà kọ́ Olódùmarè lólùgbèjà o. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Orí wa ló lé, ó lé, ó lé ju tiwọn lọ o. Ẹ̀dá wa máa ló mú wọn o, àwa ti jàjàyè. Ẹ̀jẹ̀ ọ̀tá làwa tẹ̀ mọ́lẹ̀ o, tàbí ṣètùtù. Àlá tó ní lọ, òkè la ó máa wà o. Òkè la ó máa wà o, látòní lọ.
Òkè la ó máa wà o.
Títí ayé o.
Òkè la ó máa wà o.
Aga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Ẹ bẹ̀rẹ̀ ijó yá.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
Aga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
Aga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Aga jù wọ́n lọ.
Òkè la ó
O.
Òkè la ó máa wà o.
But that island na black. Navy. But that island na black. Navy blue check. Jẹ́ ká mọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Wọ́n gbọ́ tí wà confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
Yáà, ẹ jẹ́ fi àsìkò yìí kí máa kí gbogbo ẹ̀yin olórí ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbi kí tẹ̀ tí wò wá. Ọmọlúkà yín lè mú kí yín pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú lé lọ́mọdé, ẹ kú lé lágbà, ẹ kú lé lọ́kùnrin, ẹ kú lé lóbìnrin. Mo kí yín o, mo kí yín toyún inú toyún inú, mo kí yín tàṣẹ ẹbí, mo kí gbogbo yín. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin amòye, ẹ̀yin ọlọ́pọlọ pípé, ìran ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ẹ súnmọ́ bí, ẹ o gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ súnmọ́ tòsí, torí pé kí ni, ní ojoojúmọ́ là ń kẹ́kọ̀ọ́ sí i, ojoojúmọ́ là ń kọ́gbọ́n sí i. Ìmọ̀ òpin, ọgbọ́n òdẹ pin, à ń kẹ́kọ̀ọ́ sí ni, à ń gbìyànjú àti ní ìmọ̀ sí i lójoojúmọ́ ni. Fún ìdí yẹn ńkọ́, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ súnmọ́ tòsí, ẹ pín ètò yìí, kẹ́ ẹ bá mi pín, kẹ́ ṣí ẹ, kẹ́ jẹ́ kó débi tó yẹ kó dé. Nǹkan méjì ni mo mú papọ̀ lẹ́nìí tí mo fẹ́ ṣiṣẹ́ lé lórí. Méjèèjì ló dẹ̀ wọnú ara wọn. Méjèèjì yẹn, iṣẹ́ kan ṣoṣo ni méjèèjì fẹ́ ṣe. Ìyẹn ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá àti rí nínú wọn tó ń pariwo wípé wọ́n Nàìjíríà làwọn ń wá, páwọn ò fẹ́ kí Nàìjíríà kó pín. Ẹ o, ìyẹn ló mú mi fẹ́ lọ sọ́dọ̀ obìnrin kan tí wọ́n ń porúkọ ẹ̀ ní Mewolaka, àtàwọn fídíò àwọn àgbààgbà Fúlàní kan tí wọ́n jáde sọ̀rọ̀ yìí pé kí wọ́n bá wọn pín Nàìjíríà, wípé ó ti sún àwọn. Á wàá fi méjèèjì wéra, á wàá béèrè lọ́wọ́ Mewolaka pé báwo ni tiẹ̀ ṣe jẹ́. Ọmọlúkà ni mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí, ọmọ òkòròkòrò lógun sá, ọmọ ayagayigi òdegbèrè, ọmọ akóyánbọ́ta mọ̀mú karabalẹ̀, ọmọ arógun màsá, ọmọ arógun màsójo, ọmọ ògìdán ògúnmọ̀gàrà, ọmọ yàrá jẹ bí olóko, ọmọ olókè méjì takọ́tábò, ọmọlúkà ṣe méjì, gbogbo àkókò ṣe mẹ́ta, òtún ọkọ̀ Èkìtì ṣọkọ̀ àkókò, ọmọ olúbàkà oyè. Ẹ kúlé gbogbo ẹ̀yin fans mi. Ẹ wá ṣe ìrànlọ́wọ́ fún mi, ẹ pín ètò dáadáa. Ẹ mọ̀ mí pé mi ò like fracas, mi ò kò bá ẹ̀jẹ̀ mi mu, ṣùgbọ́n tí n bá rí ibi tí ọ̀rọ̀ ti fẹ́ lọbẹ̀ díẹ̀díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìmọ̀ máa mẹ́nu lọbẹ̀. Ṣé ara ọmọbìnrin tí wọ́n ń pè ní Mewolaka yìí? Ẹ jẹ́ ń gbé fọ́tò ẹ̀ síta fún yín kẹrí.
Fọ́tò ẹ̀ rèé. Òun Mẹ́wàáláká yẹn gangan lẹ̀ ń wò yìí. Orúkọ ẹ̀ gangan, Abọ́sẹ̀dé Ọmọlọ́lá Fáṣakin, òun lórúkọ ẹ̀. Ọmọ bíbí Ìjẹ̀bú-Jẹ̀ṣà ni ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọmọ Ìjẹ̀bú-Jẹ̀ṣà ni. Retired principal ní bàbá tó bí lọ́mọ ní ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Fọ́tò ẹ̀ lẹ̀ ń wò yìí. Ẹ jẹ́ kí n tún fi fọ́tò ẹ̀ míì kí n tún fi hàn yín. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ má bínú, ẹ lè má rí. Òun náà lẹ tún wò yìí. Ẹ̀yin tẹ́ ń wò, ẹ ti rí tán kọrúkọ ẹ̀ síwájú ẹ̀, Mẹ́wàáláká. Ẹ ti lórúkọ ẹ̀ bẹ́yẹn, Ọmọlọ́lá Bọ́sẹ̀dé Fáṣákí, òun lórúkọ ẹ̀. Ọmọ Ìjẹ̀bú-Jẹ̀ṣà ni nílùú Iléṣà, ní agbègbè Iléṣà lọ́hùnún. Ẹ kí wá ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé rí, ẹ̀yin amòye, ẹ̀yin ọlọ́gbọ́n Yorùbá, pé ó ní ìlú níbí ni kò kọta ìmọ̀ wàhù. Bó o bá fojoojúmọ́ kó máa dọ̀bálẹ̀ fún abínú ẹni, kò sọ pé kó má rojọ́ ẹ̀ láì dáa. Mẹ́wàáláká, nìkan bí ọdún kan méjì sẹ́yìn, ìwọ yìí lóṣù àṣùká tó ru èébú àti ṣíṣátá èèyàn, dídiscourage èèyàn. Ìwọ gangan ló rù sórí tó bẹ̀rẹ̀ sí ní ba olóyè Sunday ọmọ Adéyẹmọ jẹ́. Mo ń wá àwọn fídíò ẹ, mo ń follow ẹ. Ó sọ wípé Sunday jẹ́ ẹlẹ́nu jáwáyà. Ìwọ yìí kan náà ló tún sọ̀rọ̀ yìí pé àwa tá à ń tẹ̀lé Sunday, ó láà nífẹ̀ẹ́, ó láwa tá à ń tẹ̀lé Sunday, ó nítorí owó tá a fẹ́ pa olóhùn la ṣe ń tẹ̀lé Sunday, oní Sunday Ìgbòho la fi ń powó. Ṣùgbọ́n mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ, Ọmọlọ́lá Fáṣákì, nínú àwa tá à ń tẹ̀lé Sunday, tá à ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa, tá à ń túnṣe, tá a dẹ̀ ń fi ń powó, àti wọ́ tó ń ba Sunday jẹ́, tó ń condemn ẹ̀ ní gbogbo ìgbà, tó dẹ̀ ń fi Sunday ń powó, ta lówó yẹn máa mọ́ lára nínú èmi àti ìwọ? Nínú àwa àti ìwọ, ta lówó yẹn, ta ló máa mọ́ lọ́wọ́, ta ló máa mọ́ lára? Mẹ́wàálákà, I learned that your father was a retired principal when he was alive. Mi ò mọ level education ẹ, ṣùgbọ́n mo rí pé little ìṣọwọ́ sọ̀rọ̀ ẹ, mo rí pé ó dàbẹ́ ni pé o gba school kọjá níwọ̀nba. Lọ́lá Mẹ́wàáláká, mo béèrè lọ́wọ́ ẹ, mo ń challenge ẹ ni. Kí ni ìṣòro ẹ? Kí ni ẹ̀ṣẹ̀ pàtó tí Sunday Ìgbòho ṣẹ̀ ẹ́ tó fi deserve láti jẹ́ pé always wàá jáde, wàá wá condemn ọmọkùnrin yẹn, wàá bàjẹ́ láàárọ̀, wàá bàjẹ́ lọ́sàn-án, wàá bàjẹ́ lálẹ́? Ìwọ ìlú dẹ̀ ń sọ̀rọ̀ oníṣẹ́ ni wọ́n fi ń powó. Kí ló dé tí wọ́n ń sọ̀rọ̀ nípa Sunday Ìgbòho? Tó ló mọ̀ pé tó bá sọ̀rọ̀ míì, kò sẹ́ni tó rí tiẹ̀ rò mọ́. Ìwọ tó ti jẹ́ kó ti kúrò nílé ọkọ kìíní, kúrò nílé kejì, ó wà ní kẹta, olóhùn gbà àwọn èèyàn lámọ̀ràn. So people will just look at you and get away. Kò sẹ́ni tó ní interest sí gbóhùn sọ. Ṣùgbọ́n níjọ́ tó bá ti gbé ọ̀rọ̀ Sunday wá, o máa ń rí pé rò pọ̀. Ìwọ náà fi make viewers. Kí ni ìdí tó fi jẹ́ pé ọ̀rọ̀ Sunday ni wọ́n wá tẹnu mọ́? Tó o bá ní interest sí Sunday, tí Sunday ò bá ẹ dá anything papọ̀, tó o dẹ̀ rí ẹ tí ò rí tiẹ̀ o, kí ló dé tó ń dárúkọ ẹ nínú program ẹ? Dájúdájú ìwọ náà fẹ́ fi Sunday, o fẹ́ fi powó, o fẹ́ fi make viewers, o fẹ́ káwọn èèyàn rí ẹ ló ṣe ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tó o bá fẹ́ dá sí Sunday, tó rí pé kò bá ọ̀nà ẹ jọ, why did you have to mention Sunday Igboho in your program? Ó ṣe dáadáa, ó ṣe burúkú, ó nílò àti dárúkọ ẹ̀ nínú ètò ẹ̀, Mẹ́wàáláká, because Sunday ò dúró síbi kankan kó dárúkọ bàbá ẹ̀, kó bú bàbá ẹ̀, kò bú ọba ìlú ẹ̀, kò bú ẹ̀gbọ́n ẹ̀, kò bú àbúrò ẹ̀, kò sọ pé òun fẹ́ wá pa ẹ́, kò sọ pé òun fẹ́ pa àbúrò ẹ̀, kò sọ pé òun fẹ́ ba kankan. Ah, Mẹ́wàáláká, ó ṣí àwọn tó láyé, ó ṣe àwọn tó lọ́run. Ẹni tó bá deserve èpè, wọ́n á fún lépè. Lọ́lá Fáṣákí, ó sọ̀rọ̀, mo jòkó, mo gbọ́ ọ̀rọ̀, inú mi dẹ̀ bàjẹ́ látàárọ̀ títí dalẹ́. Lọ́lá Fáṣákí, Mẹ́wàáláká, ó sọ wípé ẹ wo ẹ ṣe rí, ó ní àyà, ó ní ìgboyà.
O ní láti sọ wípé lọ́jọ́ tí Sunday ò sí lé, o ní gbogbo ìlú ló tòrò. Lọ́lá Fáṣákí Mẹ́wàáláká, ó ní gbogbo ìlú ló tòrò, ó ní kò sí wàhálà, ó ní wọn ò jíyàn gbé. Ó jáde lẹ́nu ẹ, Mẹ́wàáláká. Mo sọ, mo tún sọ ni, àdàbí á dá fún ẹ, Ọmọlọ́lá Fáṣákí. Àdàbí ó believe pé social media is a free place, you are free to come and talk and do whatever you want to do. Màá yán ọ̀rọ̀ ẹ fún ẹ. Tó o bá lóun mọ̀ ọ̀rọ̀ sọ ni, àwọn kan mọ̀ ọ́ sọ jù ẹ lọ, àwọn kan mọ̀ ọ́ sọ jù ẹ́. Mẹ́wàáláká, onílùú tòrò ọjọ́ tí wọ́n kidnap tó ti ń ṣe sọ ọmọ iye ọdún tí Sunday ti wà ní Kútọ́nù tí wọn ò release ẹ̀. So gbogbo period yẹn, ìlú tòrò, wọn ò jíyàn gbé, wọn ò pààyàn, kò sí wàhálà. Ọmọlọlá Fáṣákí, ṣé o rí kíní kan wà tí ò yí ẹ? Ẹni tí Ọlọ́run bá ń ṣe tiẹ̀, ẹni tọ́lọ́run fẹ́ràn, èèyàn ò kì í bá jà. Kí ló ṣẹlẹ̀? Ẹ pín program yìí fún mi. Ẹ má ì tí ì ṣẹ́pè fún Lọlá Fáṣákí o, ẹ sì fi í lẹ̀. Àsìkò èpè ẹ̀ ń bọ̀, ẹ sì fi í lẹ̀, ẹ máa fún lépè, àsìkò yẹn ń bọ̀, ẹ sì fi í lẹ̀ náà. Mo farabalẹ̀, mo gbọ́ àwọn ọ̀rọ̀ ẹ. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi béèrè lọ́wọ́ Ọmọlọ́lá Fáṣákí pé níbo kó sọ nǹkan pàtó ẹ̀ṣẹ̀ tí Sunday Ìgbòho tó ṣẹ̀ ẹ́, tó fi jẹ́ pé ńṣe ló yẹ kó máa bá kó máa condemn ọmọkùnrin yẹn ní gbogbo ìgbà. Sunday Ìgbòho kì í sọmọ ìlú ẹ, kì í sọmọ Ọ̀ṣun State, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, ọmọ ìlú Ìgbòho ni. Ìgbòho jìnnà tàfẹ̀tàfẹ̀ sí ìlú ẹ, ó jìnnà sí ìlú tó ti bí ẹ. Lọlá Fáṣákí, mi ò dẹ̀ fi ọjọ́ kan come across either kó tó di pé wọ́n arrest Sunday Ìgbòho tàbí lẹ́yìn tí wọ́n arrest ẹ̀, kí ọmọkùnrin yẹn jáde kó sọ̀rọ̀ sí ẹ lọ́jọ́ kan, tàbí kó bú ọba ìlú ẹ, tàbí kó ṣátá ìlú ẹ gan pàápàá, tàbí kó ṣátá ìpínlẹ̀ Ọ̀ṣun. Mi ò rí Sunday Ìgbòho kó ṣe. Then Fáṣákí, Ọmọlọlá ọmọ Fáṣákí, kí ni ẹ̀ṣẹ̀ gan-an tí Sunday Ìgbòho tó ṣẹ̀ ẹ́ tó fi believe pé kó o máa fi gbogbo ìgbà kó máa fi bà tiẹ̀ jẹ́ ló tọ́ sí ẹ? Mẹ́wàáláká, tó o bá fi ojú inú wo ọ̀rọ̀ ìwà rí pé fúnra ara ẹ ló kọ̀wé pé wàhálà. Yorùbá lẹ́nu oníkọ́ ló fi ń pe ikú. Ọmọlọlá Fáṣákí Mẹ́wàáláká, fúnra ara ẹ ló kọ̀wé pé ìjọ̀gbọ̀n, fúnra ara ẹ ló kọ̀wé pé wàhálà. Why must you speak about Sunday Igboho? Kí ló dé tó pick another topic kó sọ̀rọ̀ lé lórí? Kí lẹ̀ṣẹ̀ tí Sunday sọ tó ṣẹ̀ ẹ́? Now, ẹ̀yin ọmọràn, ẹ̀yin ọlọ́gbọ́n ènìyàn, ẹ tún listen kẹ́ ẹ gbọ́ o. Lára àwọn ọ̀nà tí Lọlá Fáṣákí tó fi ṣẹ̀ ni mo fẹ́ sọ fún yín o. Tó o bá lò lámọ̀ràn tó fẹ́ gba Sunday Igboho, olóò fẹ́ gbàyàn lámọ̀ràn, òyò ẹgbà dání, o kìbọn ẹ, o fi òkò sínú ìbọn, o gbé e dání, o ní kéèyàn súnmọ́ ẹ pé o fẹ́ gbà lámọ̀ràn. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lórí social media tó ń gba Sunday Igboho lámọ̀ràn? Kò sí nínú wọn tó kan Sunday lábùkù, tó fi dórí ọba Solomoni. Ọba Solomoni táwọn èèyàn tẹ believe pé wèrè ni, ìgbàgbọ́ àwọn èèyàn ni ó, ṣùgbọ́n èmi dé ilé ọba Solomoni, mo rí pé kì í ṣe wèrè, pé ọlọ́pọlọ èèyàn ni. Ẹni tí ò dénú ilé ẹ̀ ni ò mọ̀. Mo délé ọba Solomoni, mo mọ̀ pé kì í ṣe wèrè. Ọba Solomoni gba Sunday Ìgbòho nímọ̀ràn, ó dúró, ó advice ẹ̀, ó dẹ̀ sọ̀rọ̀ ìsọ̀rọ̀ ọmọlúwàbí. Kò sí ẹni tó gbọ́ advice tí ọba Solomoni tó fún Sunday Ìgbòho tí wọn ò fi ṣọwọ́ sí mi. Kí ló fà á tó fi ṣọwọ́ sí mi? Ìdí ni wípé ó gbé ọ̀rọ̀ ẹ̀ kalẹ̀ lọ́nà tó tọ́, kò bá Sunday Ìgbòho jẹ́, kò condemn ẹ̀, kò sọ fún wípé tó ń ṣe ò dáa. Ìtò àmọ̀ràn tó fún ni pé kó kíyèsára. Oní Sunday Ìgbòho ni mo fẹ́ràn ẹ o, kíyèsára, kó má dẹ̀ grant any interview mọ́, which is good and perfect. Àmọ̀ràn ẹ̀gbọ́n sàbúrò, àmọ̀ràn ìyá sọ́mọ, bàbá sọ́mọ.
Èèyàn mélòó ló jáde tó ṣépè fún ọba Solomoni nítorí tó ṣe? Èèyàn mélòó ló jáde ló gbé ọba Solomoni ṣépè tàbí tó gbé gégùn nítorí ọ̀rọ̀ tó sọ? Wọn ò lè gégùn fún torí kò ṣe nǹkan ègún, kò ṣe nǹkan èpè. In tó ṣe, in tó nítumọ̀ ni tí inú àwọn bàbá yìí dùn sí. Èmi fúnra mi mo forward message ọba Solomoni, mo forward ẹ̀ sólóyè Sunday ọmọ Adéyẹmọ, because ọ̀rọ̀ tó lọ́pọlọ ló sọ. Bó tiẹ̀ jẹ́ pé kì í ṣòun nìkan ló máa sọ, àwọn tó sọ pọ̀, olóyè fúnra ẹ ti gbọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ní ọpọlọ ló sọ. Mẹ́wọ̀láká, wàá condemn Sunday láàárọ̀, wàá condemn ẹ lọ́sàn-án, wàá condemn ẹ lálẹ́. Èmi ń bi ẹ́ ní o ipe program tó ń ṣe wọ̀nyí, ṣé dandan ni kó o sọ̀rọ̀ nípa Sunday Ìgbòho ni? Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ Mẹ́wọ̀láká, tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ súnmọ́, ẹ pè é, toró ti fẹnu ẹ̀ pé ikú, ó ti fẹnu ẹ̀ pé àrùn, ó ti fẹnu ẹ̀ pé wàhálà. Àdàbí tí Sunday bá ṣe ọmọbìnrin tó pera ẹ̀ ní Mẹ́wọ̀láká, tó jẹ́ Ọmọlọ́lá Bọ́sẹ̀ Fàṣàkì, àdàbí tí Sunday Ìgbòho bá ṣe ẹ́, àdàbí. Mo ń sọ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá, ẹ listen sí mi dáadáa. Èmi ò ń tọ̀yàn, mi dẹ̀ ń parọ́. Sunday Ìgbòho lè má ṣe dáadáa, ó lè má mọ̀ ń ṣe tó, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ understand òwe Yorùbá tó ní apọ́nbẹ̀lá ó ṣe díẹ̀ ló lè. In tó jẹ́ kí gbogbo àgbà ńlá ayé kan mọ̀ pé ibì kan pín jẹ́ Yorùbá lẹ́nìí, Sunday Ìgbòho kó ipa ribiribi, ipa ńlá nínú ẹ̀. Ọmọkùnrin ò lè ṣe oníjàgídíjàgan, kò fa wàhálà rí. Àwa tá à ń tẹ̀lé lẹ́yìn kò tì wá, kò sọ fún wa pé ká lọ fa wàhálà rí. Kí ni gbogbo yín, kí lẹ kóra yín jọ tẹ́ dìde ogun sí fún? Wọ́n ní Yorùbá lọ̀tá Yorùbá. Ọmọlọ́lá Fáṣákí, ó kéré jọjọ ju tó ń fà lẹ́sẹ̀ yìí lọ. Mẹ́wọ̀láká, ó kéré ju tó ń fà lẹ́sẹ̀ yìí, ó kéré gan, ó kéré gidi ju nǹkan tó ń fà yìí lọ. Ó sọ̀rọ̀ títí títí, oní Sunday ń gbé àwọn ọba mọ́ra. You can see the level of stupidity tó ní, Fáṣákí Ọmọlọ́lá. Wà á rí level of stupidity. So it is also a crime tí èèyàn bá mọ̀ pé òun rude síyàn, tó dẹ̀ tender apology fún ẹni yẹn. So it is a crime. Sunday Ìgbòho gbà pé òun rude sáwọn ọba, ó gbà pé Tinubu bàbá òun ni òun ti sọ̀rọ̀ sí, ó dẹ̀ jáde, ó bẹ̀ wọ́n, ó sọ̀rọ̀ fún wọn. So ìwọ wá sọ pé Sunday Ìgbòho gbé Tinubu mọ́ra. Ṣé kí Sunday Ìgbòho jáde kó ṣépè fún Tinubu ni? Ṣé kó máa bú Tinubu ni? Ìwọ tó ń pariwo sí níbi tó gọ̀dé tó ní Tinubu, Sunday Ìgbòho sọ pé òun á yìnbọn sí Tinubu látẹ̀yìn. Òótọ́ ni Sunday Ìgbòho sọ bẹ́ẹ̀, kò dínà yẹn, èmi gan mọ̀ kó sọ. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ understand pé nǹkan tí Sunday Ìgbòho sọ ń gbà yẹn, èmi náà sọrú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọrú ẹ̀ wípé kì í ṣe election ló yẹ kọ́rọ̀ Nàìjíríà kàn. Àwọn tó ju bàbá ẹ lọ, Dúpẹ́ Ọmọlọ́lá Fáṣákí, àwọn tó ju bàbá ẹ lọ, tí wọ́n ju bàbá ẹ lọ lọ́jọ́ orí, tí wọ́n kàwé ju bàbá ẹ lọ lẹ́nìí, tó jẹ́ pé tí Nàìjíríà bá fẹ́ sọ̀rọ̀, àwọn ni wọ́n pè. Tí wọ́n bá sọ̀rọ̀ wá ní Nàìjíríà sọ̀rọ̀. Àwọn wọ̀nyẹn jáde lẹ́nìí, wọ́n ń sọ fún ìjọba Nàìjíríà wípé kì í ṣe election ló yẹ ká ṣe, pé this is what we should do. Then kí wá ní tiẹ̀ ṣe jẹ́, Ọmọlọ́lá Fáṣákí, tó fi sọ pé tí Sunday sọ yẹn pé wrong? Sunday Ìgbòho sọ pé ẹ̀yin bàbá wa, kò sí àyè fún election, ẹ ní ṣe election, tẹ́ ẹ bá campaign, á máa kọjú ìjà sí yín látẹ̀yìn. Òótọ́ ló sọ, ṣùgbọ́n ẹni tá a nà lára ń ta. Àwa ò sọ pé a máa kọjú ìjà sí wọn látẹ̀yìn ni, ṣùgbọ́n tí Sunday Ìgbòho bá sọ bẹ́ẹ̀, èmi náà ni mo sọ. Yìí táwa sọ ni pé kì í ṣe election ló kàn, which is fact. Ẹjọ́, ṣé rọ́ wà nínú ẹ̀ ni ká sọ pé Nigeria government, this is not the time to announce election, ẹ jẹ́ ká jókòó, ká renegotiate, tàbí ká tún ọ̀rọ̀ yìí, ká tún ọ̀rọ̀ Nàìjíríà, ká tún tò? Ṣèbí nǹkan tá a sọ ọ́gbà yẹn, ṣé kò ń ṣẹlẹ̀ báyìí ni? Ọmọ Fáṣákí, announcement tí Sunday give nìyẹn.
Ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ yìí tò, ẹ jẹ́ ká jọ renegotiate, bóyá ká máa wà papọ̀ tàbí kó ní kálukú ṣe tiẹ̀. Kí tó yẹ kẹ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí nìyẹn, kì í ṣe election. Tẹ́ ẹ bá campaign election, a máa dìde ogun sí yín. Kí tó sọ nìyẹn, kò dẹ̀ sẹ́ni tí ò lè sọ̀rọ̀ ẹ̀, torí ẹni tá a nà lára ń ta àwa la mọ ìyá, torí pé ò ní foresight ló jẹ́ kó orí gbogbo tó ṣẹlẹ̀ lénìí. Ò ní foresight lọ́lá Fáṣákí. Tó o bá ní good foresight ni, wàá mọ̀ yín pé nígbà yẹn wàá ti rí i pé wàhálà ń bọ̀. Àwa sọ fún yín nígbà yẹn pé wàhálà ń bọ̀. How much is rice nígbà tá à ń sọ yìí? 38,000. Rice is 75,000 lẹ́ni àríbi tó ti ń tà ní 80,000. Èló ni sìmẹ́ntì nígbà náà? ₦5,000. Sìmẹ́ntì ti di 11,000, 12,000 lẹ́nìí. Fáṣákí Ọmọlọ́lá, ó ní foresight ló jẹ́ kó rí. Ìdí tí Sunday Ìgbòho dẹ̀ ṣe wá padà tó ṣe bá Tinubu sọ ni pé Sunday Ìgbòho ní ọpọlọ ju bàbá ẹ̀ lọ. Ọ̀nà tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni pé Sunday mọ̀ ní pé kì í ṣe Tinubu ló ba ayé jẹ́, kì í ṣe Tinubu ló da ìjọba rú. Ó lè má ṣe ìjọba kó tún fúnra ẹ̀ máa bàjẹ́. Sunday Ìgbòho mọ̀ pé kì í ṣe Tinubu ló máa yẹlé. Ó mọ̀ pé ìpìlẹ̀ Nàìjíríà ló fa ìnira bá everybody láàrin ìlú. Sunday Ìgbòho mọ̀. Ìdí tó ṣe bá Tinubu sọ̀rọ̀ nìyẹn. Ìdí tó ṣe pàrọwà sí Tinubu nìyẹn. Ìdí tó ṣe sọ̀rọ̀ ní ìsọ̀rọ̀ ọmọlúàbí gẹ́gẹ́ bí ọmọ sí bàbá sí Tinubu nìyẹn. Èmi sọ, mo repeat ẹ̀, kì í ṣe Tinubu ló bá. Àwa sọ fún lóòótọ́ pé bàbá wa Tinubu, kì í ṣe ìbò ló kàn, ẹ jẹ́ ká renegotiate. Àwọn tó mọ̀wé ju bàbá ẹ̀, tẹ́kọ̀ bàbá ẹ̀ ní school yálà, àwọn sọ lẹ́ni pé kí Nàìjíríà jókòó kan pin. Máa play fídíò fún yín. Àwọn Wọlé Ṣóyínká, àwọn Wọlé Ọlánìpẹ̀kun, Afẹ́ Babalọ́lá, àwọn Fẹ́mi Fálànà, àwọn great people of Yorùbá land tó jẹ́ pé níbi tó bá wúkọ́ lásán, gbogbo àgbáyé ló mọ̀ pé wọ́n wúkọ́, tí wọn ò kì í ṣẹgbẹ́ bàbá ẹ ní ìlọ́po 24. Àwọn ń sọ the same thing tí Sunday Igboho sọ, the same thing táwa sọ, wọ́n ń sọ the same thing sí pé pípín ló kàn. Sunday Igboho yẹn ti wá rí i pé pípín ló kàn kó tó ṣe election ló ṣe sọ fún Tinubu. Òun kàn fi tára sọ tiẹ̀ ní àti bí ìyá ṣe jẹ mẹ̀kúnnù pé, "Daddy, tẹ bá ṣe election, a máa kọjú ìjà sí yín látẹ̀yìn, á yìnbọn sí yín látẹ̀yìn. Tẹ bá ṣe election, kì í ṣe election, ẹ jẹ́ ká pín in." Tí Sunday sọ nìyẹn. Ìwọ wá sọ sí pé ó gbé Sunday bá ṣé bẹ́ẹ̀ mi náà sọ fún Tinubu. Mo pe daddy wa Tinubu, bàbá tiwa ni, no doubt. Àwa bá wọn sọ̀rọ̀ yìí pé kò tọ́ kí Tinubu. Mi ò sọ pé Tinubu ò merit láti ṣe president Nàìjíríà. Sunday Ìgbòho sọ yìí pé kò competent láti ṣe president Nàìjíríà. The same thing bàbá Professor Banji Akíntóyè. Ó ní bàbá Akíntóyè ní tó bá ní kó fàyàn sílẹ̀, ó ní Tinubu lòun á fà sílẹ̀. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ Nàìjíríà ò kì í sọ̀rọ̀ election. Ẹ jọ, gbogbo ẹ̀yin olóríire Ọlọ́run tó lọ́wọ́, what is the difference pẹ̀lú nǹkan tí Sunday Igboho sọ ń gbà yẹn, tí bàbá Akíntóyè sọ ń gbà yẹn, tí Ọmọlúkà fúnra ẹ sọ ń gbà yẹn àti tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́? Kí ni ìyàtọ̀ tó wà ńbẹ̀? Mẹ́wàá láká ó wá dìmọ̀ ìfìdí pé níṣẹ́ ló yẹ kó o bẹ̀rẹ̀ sí ní ba ọmọ yẹn lórúkọ jẹ́. Ẹni tó yẹ kẹ́ ẹ máa encourage, kẹ́ ẹ fún lọ́nà tó bá yẹ kẹ́ ẹ fún lọ́nà tó tọ́ tínú ẹ fi máa dùn, níṣẹ́ lẹ bẹ̀rẹ̀ sí ní condemn ẹ̀, tẹ́ ẹ̀ ń bàjẹ́. Ẹ ẹ̀yin àtàwọn tó nílẹ̀ ló lẹ́jọ́. Má bá jà o, má bá bínú, ẹnà lọ́rọ̀ bá ti lẹ́yìn ẹ̀ èdú bá jà o, ẹnà lọ́rọ̀ bá ti ṣe tiẹ̀ èdú bá jà o. Ẹni tó bá kọjú ìjà sí ìránṣẹ́ Ọlọ́run, sí àyànfẹ́ Ọlọ́run, Ọlọ́run ló kọjú ìjà sí. Ẹni bá dẹ̀ fẹ́ bọ́ Ọlọ́run jà, ó di dandan àríjà Ọlọ́run. Mẹ́wàá láká, wàá ríjà Ọlọ́run, ò lè escape ẹ̀. Kò sórúkọ tó pè Sunday bẹ́ẹ̀. Ẹni tó ń bá jà ìbáyìí kò mọ̀ ẹ́, kò rí ẹ rí, kò mọ̀ ẹ́ rí, kò tiẹ̀ sí kankan tí wàá tiẹ̀ fi mọ́ra rí. Ká má sọ pé bóyá ó tòsí ẹ rí, ká má ní bóyá ó nìkan tó ṣe fún ẹ rí ló ń bí ẹ nínú sí. You want to, o fẹ́ generate crowd, o fẹ́ káwọn èèyàn wá wù ẹ́, o wá believe pé orúkọ Sunday yẹn ló yẹ kó o lò kó fi generate crowd. O ti kú wa dáadáa, ọláwàá forúkọ Sunday Igboho powó, àwa forúkọ ẹ̀ powó, àtún Sunday Igboho yẹn àtúnṣe àgbàlámọ̀ràn àfẹ́ kó ṣubú, ṣùgbọ́n ìwọ pè kó ṣubú, kó ṣubú, kó ṣubú.
Ó dẹ̀ fi orúkọ ẹ̀, ó fi generate, ó fi create, ó fi wọ́wọ́, ó fi wá èrò. Ó rí pé ìgún máa mọ́ ẹ, ó rí pé pé ti mọ́ ẹ. Mẹ́wàá láká. Òní wọ́n gbé Tinubu mọ́ra. Sunday Igboho ó ní ọpọlọ ju bàbá ẹ ní, bàbá tó bí ẹ Fáṣákí yẹn. Sunday Igboho ní ọpọlọ jùlọ ní Sunday Igboho ṣe bá Tinubu sọ̀rọ̀ lọ́dún tó bá sọ̀rọ̀ yìí. Ó mọ̀ pé kì í ṣe Tinubu ló balẹ̀ jẹ́. A sọ fún Tinubu pé kó má ṣe, ó dẹ̀ ti ṣe, ó ṣe. Ṣé ká ìbọn ká pa Tinubu ni? Ọjọ́ tí Sani Abacha débẹ̀, èèyàn mélòó ló lọ yìnbọn pa Sani Abacha? Sani Abacha kúrò bẹ́ẹ̀, Abdulsalam ó jẹ Nàìjíríà kẹ́gungun. Ṣé wọ́n yìnbọn pa ni? A ní kí Tinubu má lọ, pé kó negotiate fún pínpín wa, ó lóun ò fẹ́, ó láti tó wá débẹ̀. Ó dẹ̀ lọ, àlè dín mú agbára wà lọ́wọ́ wọn. Ó débẹ̀, your expectation pé kí ṣe kó wá máa ṣe fún kó máa mú. Sunday mọ̀ wípé kì í ṣe Tinubu ló bà Nàìjíríà jẹ́, bí gẹ́gẹ́ bí èmi gan ṣe mọ̀. Tinubu kọ́ ló destroy Nàìjíríà, òun kọ́ ló ta sìmẹ́ntì, Tinubu kọ́ ló ta rice, Tinubu kọ́ ló kó electronics wọlé, òun kọ́ ló ṣe importer and exporter, òun kọ́ ló ń tepo, òun kọ́ ló ta gbogbo ẹ̀. Is the president, of course, yes, and he has to take the responsibility. Anything tó bá wọ́n, tó bá ṣẹlẹ̀, àwọn nǹkan wọ̀nyí làwa rí tá a fi sọ fún pé bàbá, kì í ṣe ìbò lókàn, ẹ̀ má lọ bẹ́ẹ̀. Tèmi bá kéré tí Sunday Ìgbòho kéré, tí àwọn Wọlé Ṣóyínká yẹn, ṣé wọ́n kéré nínú ayé? At his age, 80 something years, getting to 90, tó dẹ̀ tún ká ìwé débi téèyàn ń kàdé, ó sọ gbangba gbangba pé mo sọ fún Tinubu pé kó má lọ ṣe president Nàìjíríà, kó léwu. Then who are you, by the way, tó fi believe wípé nǹkan tí Sunday ṣe yẹn, nǹkan tó wrong gidi? Anyway, you are nobody, nobody knows you. Kò sẹ́ni tó mọ kòlú ẹ lọ́yọ̀ọ́. You are only using Sunday Igboho names láti generate fans, láti generate èrò sí ọ̀dọ̀ ẹ, torí kò sẹ́ni tí ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ Sunday Igboho. Everybody want to listen to anything that has to do with Sunday Igboho. Ó láwa fi ń jẹun, ọpẹ́ ní fọlọ́, àfi ń jẹun alẹ́ tán, torí pé kí ni bá a ṣe forúkọ ẹ̀ ń jẹun yẹn, Ọlọ́run bless wa lé lórí, torí à ń tún ibi tá a ti ń jẹun yẹn, à ń tún bẹ̀ ṣe. We care for it, à jẹ́ kó bàjẹ́. But wọ́n ń jẹ níbẹ̀, wọ́n ń bà bẹ̀ jẹ́. Ó mọ̀ kó máa gbòdì lára ẹ, á gbòdì lára ọmọ ẹ, á gbòdì lára ìyàwó ẹ. Bó o bá monetize page ẹ gan, táwọn nínú àwọn fans ẹ, tí kankan nínú wọn tó bá wo fídíò ẹ tó fún ẹ lówó rí, ó máa gbòdì lára ẹ ní wọláká, because that is part of it. Àárín nínú fans ẹ tó ti sọ pé kó o gbà ní, tó o bá gbà á tó ná Mẹ́wàláká, èpè ló gbà, ègún ló gbà lórí ẹ, lórí ọmọ. Bẹ́ẹ̀ ni reality ló gbọ́. Wojú àjọ wà lákùrẹ́ ni mi ìmọ̀ bí tó ń gbé lákùrẹ́. It doesn't take me anything if I want to locate you, but I don't have any business with you. Ojú ọ̀run ni ó fẹ́ yẹ fò láì farakanra. Òun gbé nígbè tiẹ̀, èmi ń gbé nígbè tèmi. Social media láti ń ríra, láti ń pàdé. And let's continue on that social media. Òpònú ni. Tó bá yẹ pé o ní ọpọlọ ní fàwọ̀rajà ní ẹ, ọpọlọ tó ò níyẹn kò jẹ́ kó o mọ what is right. Ẹ̀yin tẹ́ ń wò mí, lára nǹkan tí ìdìrídìró bọ́ ọmọbìnrin tó ń pè ní Mẹ́wàá Lákàyè tó fi ń kọ Sunday, ó ní Sunday kan àwọn ọba lábùkù, ó ló ṣẹ̀ṣẹ̀ wá ń gbé àwọn ọba mọ́ra. Ẹsẹ̀ rí ẹ ti mọ̀ yìí pé ihun tí wọ́n ń gbìyànjú láti ṣe, wọ́n ń gbìyànjú láti ṣe ìṣe pé ẹ ìṣe, mo sọ̀rọ̀, ẹ má bínú, ìṣe yìí pé ẹ ìlara ara ń ta wọ́n bí àwọn ọba ṣe lawọ́ tí wọ́n gba Sunday. Ṣé ẹ rí, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olóríire, ẹ̀yin onímọ̀ ìjìnlẹ̀ ọmọ Yorùbá tẹ́ ẹ mọ ohun tí mò ń sọ dájúdájú, mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan o. Ẹni tá a nà òun lára ń ta o. Gbogbo ìgbà tí Sunday Adéyẹmọ tó dìde, kò sẹ́ni tí ò mọ bí nǹkan ṣe ń lọ, kò sẹ́ni tí ò mọ bí ìlú ṣe le kókókó, kò sẹ́ni tí ò mọ bí kidnapping yẹn ṣe ṣẹlẹ̀ tó ṣe lágbára, bó ṣe ń pààyàn nípakúpa ní Ìbàràpá, bó ṣe lé àwọn èèyàn dànù lọ́jà Ọ̀dàn lógùn State. Bó ṣe pa èèyàn dànù lóńdó State, kò sẹ́ni tí ò mọ bí ìlú ṣe le. Gbogbo eléyìí ló jẹ́ kára ta Sunday. Expectation.
Sọ gbogbo ọmọ Yorùbá tẹ́ ẹ̀, àfi tí gbogbo yín bá fẹ́ parọ́ lẹ́sọ̀ yìí pé Sunday nìkan ló bú àwọn ọba. Kì í ṣe Sunday nìkan ló bú àwọn ọba. Àwọn ọmọ Yorùbá tí wọ́n rí gbogbo tó ṣẹlẹ̀, tí wọ́n dẹ̀ ní access sí social media, tí wọ́n ò bú ọba, tí wọ́n ò bú jòyè, kò sí ọmọ Yorùbá náà. Ìdí ni wípé ẹ̀sán gbogbo wọn ni wípé kí àwọn ọba yẹn dìde kán sọ̀rọ̀, but àwọn ọba pẹnu mọ́, wọn ò sọ anything. Ìyẹn ló bí Sunday nínú tó fi ní. A wà nínú meeting, ẹnìkan ló suggest ìjọ yẹn pé ṣé kò yẹ kó ní sọ̀rọ̀ ni? Kí náà ní wò? Ibi tí Sunday ti sọ̀rọ̀ nìyẹn pẹ̀lú ìtara. Wọ́n dẹ̀ record ibi tó ti sọ̀rọ̀, wọ́n gbé lọ bá Ọ̀ọ̀ni, wọ́n gbé sí public pé Sunday Igboho bú Ọ̀ọ̀ni. Immediately, ọjọ́ kejì ní Sunday dẹ̀ jáde tó túbá, tó bẹ Ọ̀ọ̀ni Ọ̀jájá. Gbogbo wa ìlà ṣe fídíò lábẹ́ Ọ̀ọ̀ni pé kábíyèsí, ẹ̀yìn ọba là ń bọ́ba, kò sẹ́ni tí ò ń bọ́ba lẹ́yìn àfi tábà parọ́. Tó bá dojú ọba, wàrà bàbá nílẹ̀ ní wàrà bàbà, wàá tún gbé ẹsẹ̀ ọba, wàá gbé lórí ara ẹ̀. Ọmọlọmọ bẹ́ẹ̀ now, lẹ́yìn ọ̀rọ̀ ọjọ́ náà, ibi tí Sunday bá ti bú àwọn ọba, jáde kó sọ. Tó bá dẹ̀ ṣeéṣe, tó bá bú wọn, ẹni tá a nà lára ń ro, ẹni a nà lára ń ta. Ṣùgbọ́n ọmọkùnrin yìí jáde, ó bẹ àwọn kábíyèsí wọn pé kábíyèsí gbogbo, ó ní mo ti lè fi tara sọ̀rọ̀ sí yín, ó lára ló ta mí, ẹ dáríjì mí. Tí n bá wò ó gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́, I saw that as àmì ojúlówó ọmọlúwàbí nìyẹn. Tó bá lẹ́yìn tó bá mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ kì í pẹ́ lórí ìkúnlẹ̀. Sunday mọ̀ yín pé yes, ibi tóun ti sọ̀rọ̀ yìí, òun ṣe mistake. Ó dẹ̀ bẹ̀ àwọn bàbá ẹ̀ pé ẹ̀yin kábíyèsí, mo ti lè bu yín rí, ṣùgbọ́n ẹ dáríjì mí, ara ló ta mí, which is fact. Sunday Igboho, ara àwọn ìlú tá a lọ lóríṣiríṣi tí wọ́n tilẹ̀kùn, wọn ò jẹ́ kí Sunday Igboho wọlé. Àwọn ọba tilẹ̀kùn mọ́ Sunday Igboho lójú, wọn ní kò sáyè kó wọlé. Ẹ jọ̀ọ́, kò sígbà tí ìwé ò ní du èèyàn. Ṣé ìjà ọmọ Sunday ní Sunday ìjà ni? Ṣé ìjà ìyàwó ẹ̀ ló ń jà ni? Ìyàwó ẹ̀ kankan ò sí Nàìjíríà gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan ṣe ń bú. Òun náà lè gbéra kó gẹ́ra tù kúrò. Mo rá àwọn tó ń pè wá pọ́ Ọmọlúkà, Ọlọ́run ò ní jẹ́ wá Nàìjíríà mọ́. Mo sì rí nínú àwọn tó nífẹ̀ẹ́ mi, lára àwọn fans mi tó ralẹ̀ sí Kútọ́nù. Ó ti kọ́lé sí Kútọ́nù sí, ó ti parí ẹ̀, ó kù kó furnish ẹ̀, kó ṣe everything. So tó bá ti parí ẹ̀ bẹ́yẹn, tó ń furnish ẹ̀, òun á wá gbé ìyá àwọn tó kù sí Nàìjíríà, òun á rọra gbé lọ bẹ̀. Tó bá kú, òun á sún síbẹ̀, pé òun ò fẹ́ ever tẹ Nàìjíríà mọ́. Ṣe béèyàn nìyẹn. Sunday náà lè gbéra, ó lè wọ Canada nígbà tó bá wù ú, ó níyàwó síbẹ̀, ó nílé síbẹ̀. Ó lè wọ Germany nígbà tó bá wù ú, ó níyàwó síbẹ̀, ó nílé síbẹ̀. Á jókòó síbẹ̀, á sọ̀rọ̀ àìdí citizen ibẹ̀, á dẹ̀ máa jayé orí ẹ̀ lọ. He can do that as well. Ṣùgbọ́n ọmọkùnrin yìí ń rò ó gbogbo ìgbà tí bá dọ̀dẹ̀ alọ́mọlúkà, mo fẹ́ kórúkọ mi ó wà lákọọ́lẹ̀ pé mo wà lára àwọn tó jìjà Yorùbá Nation tán fi gborílẹ̀-èdè. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n nìyẹn. But you will never think that way. Mẹ́wàá láká, all you are thinking is pé Sunday ó ṣe gìràgìrà, whereas kò sí kan tí wàá ti ẹjọ́ fẹ́ dùn. Obìnrin ní ọkùnrin ní ẹ, kò dẹ̀ sọ fún ẹ pé òun wáyàwó. So ẹ rí i pé ìwà àti ẹ yàtọ̀ síra pọ́nbélé ni. Oh, you don't have any reason láti lọ máa ṣátá ẹ̀, láti bu. Tó o bá lámọ̀ràn tó fẹ́ fún wa, sọ in a polite way. Ṣe bó o prove pé o kàwé ní, which I don't believe. Téèyàn bá ń sọ òyìnbó lẹ́nu yẹn, ò indicate pé ó kàwé. Ara àwọn tí ò lè sọ òyìnbó dáadáa tán dẹ̀ lọ school, wọ́n lọ́pọlọ pípé o, wọ́n lọ school, wọ́n ní degree, ṣùgbọ́n òyìnbó ẹnu wọn ò já mọ́. Tán bá mú biro tán kọ́ ẹ̀. So ó lè sọ òyìnbó, lè máa speak níwọ̀nba díẹ̀díẹ̀. That doesn't mean you are educated, because ọ̀pọ̀lọpọ̀ náà ti miss ìtàn pẹ̀lú education, wọn ti dorí ẹ̀ kodò. They don't even know the definition of education. Going to St. Louis Primary School, going to African Church Grammar School, Ọmọlú Orogbo tàbí Estate Grammar School, they believe that is education. Moving to University of Nsukka tàbí moving to University of Obafemi Awolowo, whatever, wọ́n believe education nìyẹn. Most of you people don't, you cannot even sit down quietly and define what is education. So Lola doesn't have education. Ọmọ Lọlá Fáṣákí kò ní. Tó bá ní ni, she will never be misbehaving like this. Ìyẹn point kan. Point tí mo wá fẹ́ lọ, tí mo fi fẹ́ play àwọn fídíò kan fún yín, Kẹ́ ẹ wò ó, ibẹ̀ ni mo wá dé yìí. Lọlá Fáṣákí, Ọmọlọlá Fáṣákí Bọ́sẹ̀ dé, ó sọ wípé òun ò support Yorùbá Nation. With that alone, ẹ̀yin tẹ́ ń wò mí, orúkọ wo lẹ lè perú ẹ̀dá bẹ́ẹ̀ tó jọmọ Yorùbá tó lòun ò support Yorùbá Nation, pé kí Yorùbá dá dúró? Irú ẹ̀dá bẹ́ẹ̀, irú orúkọ wo lẹ lè pé? Ẹ kọ jáde fún mi nínú comment. I don't want to say it. Ó jẹ́ ọmọ Yorùbá, wọ́n bí ẹ sí Yorùbá, bàbá tó bí ẹ, ìyá tó bí ẹ, ọmọ Yorùbá. Ó dẹ̀ sọ jáde, ó gba ẹnu ẹ pé o ò fẹ́ Yorùbá Nation. Àwọn tó ju bá ẹ rí ní conference tó ń ṣe ní Ifẹ̀ láàfin Àrólé Oòduà, Àrólé Oòduà ò mà sọ pé òun ò nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, torí kì í sọ máa lè ojúlówó ọmọ ọkọ Yorùbá ni, kì í sọ máa lè. Èmi ò parí. Kódà àwọn olóṣèlú wa gan tí wọ́n ń kówó wa jẹ, mi ò rí kankan nínú wọn tó jáde pé òun ò support Yorùbá Nation. Ẹ jọ, abẹ́ rí ẹni tó sọ rí nínú àwọn olóṣèlú? Ṣé Sanwó-Olú sọ rí ni pé òun ò support Yorùbá Nation? Mi ò tí ì gbọ́. Ẹjọ́, tẹ́ bá ríbi tí Sanwó-Olú ti sọ, ẹ gbé jáde fún mi. Ẹ̀dá ó sọ lọ́rọ̀ tàbó kọ́, ó sọ nínú fídíò, ẹ bá mi wá jáde fún mi. Ibi tí Dàpọ̀ Abíọ́dún, ibi tó ti sọ pé òun ò support Yorùbá Nation tẹ̀hún, ẹ bá mi kọ́ jáde, mo fẹ́ rí. Gómìnà Ọ̀yọ́ State tó tún jẹ́ PDP, ibi kankan tó bá ti mention yìí pé òun ò support Yorùbá Nation, ẹ bá mi gbá fídíò yẹn síta, mo fẹ́ rí fídíò náà. Títí tó fi dé Ọ̀ṣun lọ́dọ̀ Jackson, ibi tó ti sọ pé òun ò ṣe ti Yorùbá Nation, ẹ bá mi wú jáde, mo fẹ́ rí fídíò yẹn. Àwọn olóṣèlú wa, kò sí nínú wọn tó sọ pé àwọn ò nífẹ̀ẹ́ sí Yorùbá Nation. Ṣùgbọ́n ìwọ Lọlá olóò support Yorùbá Nation, ò nífẹ̀ẹ́ sí. You have defined whom you are. O ti define ní ẹni tó o jẹ́ fún wa, Lọlá Fáṣàkì. Oh, there is no need to káṣí àwọn máa ṣe wóróworó nítorí tiẹ̀ wà nídìí ẹ̀ mọ́, ti define yẹn. But I want to assure you, Lọlá Fáṣàkì, you have said it. Oníta bá gbà á, oní kò sí yàrá pé anybody tó máa lé ẹ kúrò ní Yorùbá Nation. Of course, yes. Ṣùgbọ́n máa wà lákọọ́lẹ̀ ìwọ fúnra rẹ, ẹ̀rí ọkàn ẹ, kò sẹ́ni tí ò lẹ́rìí ọkàn. Ẹ̀rí ọkàn ẹ á pa ẹ́ ní kánmọ́kánmọ́, kò ní jẹ́ kó lè dúró jẹ ọ̀rọ̀ ilẹ̀ náà, torí ẹ̀rí ọkàn yẹn á máa jẹ́ pé á mo dẹ̀ takò wọ́n gbà tán jàjà òmìnira yìí, mo dẹ̀ takò wọ́n. Ẹ̀rí ọkàn yẹn ló máa bá ẹ jà títí tí tó fi máa kú. Reality mi, kì í ṣe pé mo ṣépè fún ẹ, kì í ṣe pé ẹ̀rí ọkàn ẹ lóòótọ́, kò sẹ́ni tá mú ẹ, kò sẹ́ni tá lé ẹ, kò sẹ́ni tá ṣáta ẹ pé eléyìí ò bá wa jàjà Yorùbá Nation, yẹ ká pa lò ó. But we will leave you for your conscience to judge you, and I can assure you pé conscience yẹn ló máa pa ẹ́, conscience yẹn lá pa ẹ́. Now let me tell you, ẹ̀yin tẹ́ ẹ ń tẹ̀lé ó mú ìwọ lákàtẹ́sì ń gbọ́ tiẹ̀, ẹ jẹ́ kí n sọ reality fún yín. Ó ti sọ, ó lóun ní tèun ò support Yorùbá Nation, kò sí tó burú bẹ́ẹ̀ kó má support ẹ̀, there's nothing bad in it. But n tèmi sọ, ìdí fídíò tí mo ṣe lénìí ni wípé if you don't support Yorùbá Nation, why are you condemning it? Nǹkan tí yóò bá ní jẹ, ṣé èèyàn fi ń rumú ni? Tó o bá nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, o ò ṣe fa àwọn tó ń ṣe yẹn, o ò ṣe fi wọ́n lẹ̀ kán máa bá tiwọn lọ. Ìdí tó o ṣe nífẹ̀ẹ́ sí is best known to you. Why can't you let them be? Gbogbo àwa media, gbogbo àwa tá à ń ṣe, o kò possible kó má sọ̀rọ̀ Sunday Igboho, kó má sọ̀rọ̀ anybody wa, kẹ́ni kankan kan déédéé wò irú èmi báyìí kíkan wò sùn kí ní ọ̀rọ̀ mẹ́rin wọlá ká mo wá sọ. Oh, my fans trust me, wọ́n mọ̀ mí pé mi ní ṣerú ẹ̀ láyé mi. Kí n kan wò tuṣù kí ni mo fẹ́ kàn, mo kàn fẹ́ bú ẹ. No, I don't have time for that. Everybody will let you be. Wàá máa ṣe tiẹ̀. Tó o bá ti dá sọ̀rọ̀ Yorùbá Nation yẹn, o ti lóò nífẹ̀ẹ́. Àìmọye àwọn tó wà nílẹ̀ Yorùbá lè sàn jágbàgbà tí wọn ò nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, wọn ò dẹ̀ sọ jáde pé àwọn ò nífẹ̀ẹ́ sí, wọ́n mọ̀ sínú wọn, wọn ò dẹ̀ jáde kán condemn Yorùbá Nation. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ju bàbá ẹ lọ nípa ìwé kíkọ́, nípa owó níní, nípa pé wọ́n mọ̀ yàn, nípa everything, tí wọ́n ju bàbá tó bí ẹ lọ, bàbá ẹ Fáṣàkì. Yet wọn ò jáde kán condemn Yorùbá Nation. Àwọn mọ̀ nínú wọn ní àwọn support ẹ, ó wù wọ́n ni. The reason is best known to them. Náà ẹ̀yin èèyàn mi tí mo wá ń bá sọ, ẹ̀yin ọlọ́pọlọ pípé tẹ̀ ń wò mí, ẹ̀yin tẹ̀ ń wò mí TikTok, kí ló ń ṣẹlẹ̀? Mi ò rọ́wọ́ yín mọ́ o, mi ò rọ́wọ́ yín mọ́. Náà ẹ gbọ́ o, ṣé ẹ wá rí Nàìjíríà tẹ́ wà nú ẹ̀yìn? Kò sí nǹkan tẹ́nikẹ́ni fẹ́ ṣe, Nàìjíríà ti pín, ó ti pín.
Mo sọ fún yín lénìí, mo ti ń sọ tẹ́lẹ̀, mo repeat ẹ̀ fún yín lénìí pé Nàìjíríà táwa nú ẹ̀, àwọn mẹ́ta kan ló dì í mú tí ò tí ì jẹ́ kó túká pátápátá. Tábẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta: àwọn elite Haúsá àti Fúlàní, àwọn elite Yorùbá àtàwọn elite Ìgbò. Àwọn náà di Nàìjíríà mú tí wọn ò tí ì jẹ́ kó túká. Ó dẹ̀ ti ń yílù wọn lórí. Very soon, ó máa wó pa wọn ní gbogbo wọn láwó pa. Kò sí ìkẹ́ tó máa fi mú tó o bá ti yọra yọ̀ǹda ẹ̀ kán fi ilẹ̀ fún owó pápátá kó ní kálukú bá tiẹ̀ lọ. Ó máa wó pa wọn ni. Now, ẹ jẹ́ ká balẹ̀ wà àwọn fídíò má mo fẹ́ fún yín ni kẹ́ẹ̀pẹ́ pé Nàìjíríà ti pín. Àwọn àgbààgbà Haúsá kan ló sọ̀rọ̀ yìí o. Màá play ẹ̀ fún yín, màá tún play ìtumọ̀ ẹ̀ fún yín, màá wá lọ sí ti ọmọ Yorùbá, àwọn àgbààgbà Yorùbá kankan tó sọ̀rọ̀. Mo ti play kan fún yín rí, màá tún play ẹ̀ kẹ́ gbọ́, kẹ́yìn fúnra yín wá pound lé lórí, kẹ́ jòkó, kẹ́ ronú sí i. Ẹ mọ̀ lótìtọ́ àtòdodo yìí pé Nàìjíríà ti pín. Kò sí, there is nothing anybody lè ṣe. Mo ti sọ, mo ní daddy mi Tinubu, má jẹ́ kó jẹ́ tuntun, is not new pé Nàìjíríà fẹ́ pín lórí yín yẹn. Ẹ wàá máa bẹ̀rù, ee, kò ní pín lórí mi. Kí ló jẹ́ bẹ́ẹ̀, daddy? USSR pín lórí ẹnìkan, ọ̀run ò jábọ́. Korea, orílẹ̀-èdè kan ní tẹ́lẹ̀, orí ẹnìkan ló ti pín, ọ̀run ò jábọ́. Czechoslovakia, orí ẹnìkan ló ti pín. Eritrea and Ethiopia, orí ẹnìkan ló ti pín. Sudan and South Sudan, orí ẹnìkan ló ti pín. So ọ̀run ò dẹ̀ jábọ́. Daddy mi, kò sí tuntun lábẹ́ ọ̀run. Ọmọ Yorùbá ni ẹ́, and we are for you. Iná wa ń bẹ̀ yín fún ni wípé Yorùbá fẹ́ dá dúró. We want to take care of everything that belongs to Yorùbá. We want to secure our land. We want to protect our borderline. Kí Yorùbá dúró as independent nation. Iná wa ń sọ nìyẹn, daddy wa Tinubu. Let me play that video. Ẹ lè mọ̀ lótìtọ́ àtòdodo tí bá sọ fún yín wípé Nàìjíríà ti túká. I have my reason. So irú àwọn èèyàn bíi Fáṣákí, bíi Ọmọlọ́lá Fáṣákí, ẹ mọ̀ pé àìmọ̀ aláìmọ̀kan láìmèrò òun, àìmọ̀kan àìmèrò ló dààmú wọn ni ò jẹ́ kó láròjinlẹ̀. Tó bá ní àròjinlẹ̀ ni, á mọ̀ yín pé bó o bá tiẹ̀ support Yorùbá nation, it will be inside you. Then you shouldn't attack anybody that is doing Yorùbá nation. Àwọn fans ẹ, Ọmọlọ́lá Fáṣákí, àwọn tó ń pọ́n, àwọn MC Olú, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yìí. Tẹ́ ẹ bá rí ẹni fídíò tí MC Olúọmọ tó ti sọ yìí pé òun ò support Yorùbá nation, tẹ́ ẹ bá rí fídíò tó ti sọ, ẹ bá mi mú jáde, mo fẹ́ rí. Kódà nǹkan lọmọ fúnra rẹ̀ tó ń bú Sunday Igboho, anywhere tó ti sọ pé kò sí tó kàn pẹ̀lú Yorùbá nation, ẹ mú jáde, mo fẹ́ rí. No, ẹ wo fídíò yìí ná. Ẹ kọ́kọ́ wo ti màmá yìí.
Ra'ayin sun yadda suna so a ba su ƙasar Biafra, amma ba za su iya fitowa su yi magana ba. Sun zauna sun sa munafunci a ciki, shi yasa aka zauna ana irin wannan tashin tashina. Ba shi da amfani. Kawai a koma a duba kundin tsarin mulkin Najeriya, a yi masa gyara. Kuma sannan kowane ɓangare na Najeriya da yake so ya rabu, idan 'yan ƙabilar Igbo ne suke so, a basu. Idan ƙabilar Yarbawa ne, a basu. Kai ko ma wane ne, ai ba Najeriya kaɗai bane aka fara rabawa. Yau ina Rasha? Ƙasashe nawa aka raba? An raba South Sudan. Ƙasashe da dama a duniya na an raba su. Saboda haka ba akan mu aka fara ba, ba akan mu za a ƙara ba, a ƙare ba. A zo a raba Najeriya, a duba kundin tsarin mulkin Najeriya, a raba ba tare da tashin hankali ba, kowa ya kama gabansa. Abinda Allah ya hore muku, ku je ku yi amfani da shi. In ma ƙasa za ku ci, ku ci. In fetur za ku sha, ku sha. Ko ma menene Allah ya ba ku, ku je ku yi amfani da shi. Amma a zauna lafiya, a daina kashe mana mutane.
In case you no understand am, no worry yourself. This is an interpretation to it as I bring on Queen to help me interpret. Kọwashate this for us, Queen.
So basically, what she's saying in Hausa is she doesn't know why the Igbos are quiet. Like, she doesn't know why the Igbos are quiet. Maybe because they want Biafra, that is why they are quiet. And if that is the case, then they should just share the country. If Igbos want to go their way and have Biafra, they are free. They should do so. If Yoruba wants to, they can go their way. That after all, that they separated Sudan, that is better than killing people. So basically, in the summary, that is what she said in Hausa.
Ṣé ẹ ti rí fídíò yẹn wò? Ó ṣe àlàyé ẹ obìnrin yẹn, Tẹ́ ẹ bá wo fídíò yẹn dáadáa, ẹ rà àwọn gómìnà kan bẹ̀ tó jókòó tì í. Mo ń kọ́dà pé mo wo Bàgúdù bẹ̀. Bàgúdù, I think he's a former governor of some one state from the north. Wọ́n wà ń bẹ̀, kì í ṣe àwọn èèyàn yẹpẹrẹ lóbìnrin yẹn bá sọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ wo obìnrin yẹn, is a woman leader from the north. O ìyẹn ńlá ni rákàdédè ni wọ́n ń ṣe fún. So òun ló sọ̀rọ̀ yẹn pé pínpín nìkan, pé olóhùn ò mọ reason táwọn Ìgbò ṣe sọ̀rọ̀ mọ́. Ó ló yẹ kán pín ní ṣe bẹ́ẹ̀ gbọ́ ìtumọ̀ ẹ̀. Ó ní ṣèbọn pín South Sudan, ṣèbọn pín Eritrea, ó ní kí ló dé táwa náà ò lè pín? Ó ní kán jẹ́ ká pín, kó ní kálukú ṣe tiẹ̀. That things are hard lóbìnrin yẹn sọ ni from north. Ẹ wo kejì.
Wai misa ba a raba ƙasa ga don Allah a ba kowa tashi. Inyamurai a ba wancan su yi Biafra, Yarbawa a ba su yi Oduduwa Republic, mu ko 'yan Najeriya in sun canza mata suna muka yi. Shikenan, maganin ƙiyayya rabuwa. Ni ban san taurin kan da ke ɗiban mutanen mu ka arab in ba a raba ƙasar shi mai amfanin zama da su. Mutum ne ya riga ya rena ka, bai son ka, bai son komi kai bai gani nai, duk ƙoƙarin da kai mai bai gani. Don Allah mai amfanin zama da wannan ɗan iska? Don haka Allah, don rahamarka, ka kawo kaddara ta sa an karaba Najeriya, kuma a raba ta uku, ba biyu ba, a raba ta uku. Yarbawa a ba su tasu, Inyamurai a ba su tasu, mu ko tsaya ga tamu. Ba shikenan ba? Amma ku zo kuna ta mai mai, Allah shi ne mai albarka. Wannan da sun kai mana, ni yanzu idan ni sa akwai mai amfanin mi man yayi mana mu talakawa? Su manya suke shan man, shi yasa ba su a raba. Allah ka bari yanga a raba, a ba kowa tashi. Kowa Allah ku kwashe Tinubu ka ɗauka har da gino ne haka iko. Sannan ina kira ga a hidda Nnamdi Kanu a bashi Biafra, a basu Biafra. Mu ko mai tsaye mu nan ne yanga mu sa mata mu suna. Amma wace Najeriya mu sa mata wani suna? Shikenan an huta. Kowa ya ce in ka ga yaro na
Ìtumọ̀ ẹ̀, mo ti lọ wá ẹni tó mọ tó gbọ́ Haúsá, tó dàgbà síbẹ̀, tó gbọ́ èdè wọn tìfutìfu. Mo wá send fídíò yẹn sí pé ẹ jọ̀ọ́, ẹ bá mi túmọ̀ ẹ̀. Òun rèé, ẹ gbọ́. Ah, kò tí connect. Mo ń bá jẹ́ kí Bluetooth yẹn connect kẹ́ lè gbọ́. Ó ti connect. Ó yá, ẹ gbọ́ ìtumọ̀ ẹ o.
Hello, ọ̀gá mi, ẹ káalẹ́. Ẹ máa ń sọ ni ó pé kán pín kí Nàìjíríà tí kóníkálukú free, káúsá lọ tiẹ̀, kí Ìgbò lọ tiẹ̀, kó jẹ́ Biafra, kí Yorùbá lọ tiẹ̀, pé because kò sí nǹkan tó ṣe fún Tinubu yìí tó rí ó ti bà gbogbo nǹkan jẹ́, pé it's better kóníkálukú kó pín, pé tán bá pín yẹn làlàáfíà lè wà. Yorùbá lọ mórúkọ tó anything tí Tinubu bá fẹ́ gbé kó máa gbé lọ sí Èkó, kó anything tó bá fẹ́ lọ ṣe, ó ṣàmọ̀ wípé òun pín, kí Ìgbò kó lọ ṣe Biafra titi wọn, káwọn Haúsá àwọn náà wá mórúkọ titi wọn ní ọ̀tọ̀, torí pé tí ò bá jẹ́ gbogbo nǹkan tó wà lẹ̀ ti bàjẹ́ tán pátápátá, tọ́lọ́run ṣáà ti ba ti Tinubu jẹ́ pátápátá. Nǹkan tó ń sọ nìyẹn, pé kán jọ kán oníkálukú kó pín, kán oníkálukú máa lo kán tiẹ̀ pín, kó ti sú àwọn. So nǹkan tó mì nìyẹn.
Ṣé ẹ ti gbọ́ ìtumọ̀ ẹ̀ nìyẹn? Ẹni tó ṣe kí ni ó ilẹ̀ Haúsá náà bí sí, ibẹ̀ ló dàgbà sí. Ìgbà tí pípa àwọn ọmọ Yorùbá tó ní agbára ni mo ló kẹrù ẹ̀ tó sáwálé, wọn àtàwọn ọmọ àtọkọ náà sáwálé tán, sá kúrò lọ́hùn-ún. Ẹ tó nílé iṣẹ́ ńlá síbẹ̀ ni òun ni mo jù sí pé ẹ̀yin bá Haúsá dáadáa, ẹ bá mi túmọ̀ kí ló sọ. Ṣé báyìí fúnra yín gbọ́? Ó ní kán pín, kó ní kálukú ṣe tiẹ̀, kí Biafra wà lọ. Àwọn àgbààgbà ilẹ̀ Haúsá ni o, àwọn àgbààgbà, kì í ṣe èèyàn yẹpẹrẹ nílẹ̀ Haúsá o, àwọn who is who. Now, tí n bá sọ̀rọ̀ fún yín pé Nàìjíríà ti pín, this two enough, this two is enough láti prove fún yín. Yàtọ̀ sí tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Haúsá ló sọ̀rọ̀. Ọ̀tọ̀ lélẹ̀ táwọn yóò Arewa Consultative Forum, ọ̀tọ̀ lélẹ̀ tí wọ́n ń sọ. Mo sì máa mú fídíò tí wọ́n wá fún yín. Àwọn Arewa Youth Forum, ọ̀tọ̀ ní fídíò tí wọ́n ń ṣe jáde, ọ̀tọ̀ lélẹ̀ tí wọ́n ń sọ. Àwọn fúnra wọn tẹ̀ ti sọ pé Nàìjíríà kì í ṣe kan, wọ́n ti fúnra wọn pín. Àwọn Yorùbá youth ò tí ì sọ yẹn o. Àwọn youth tí wọ́n ti ń sọ that àwọn fẹ́ dúró on their own. Ẹ tún ẹ wá gbọ́ nǹkan tí Wọlé Ṣóyínká sọ. Màá kà fún yín ni, kì í ṣe fídíò, mi ò rí fídíò ẹ̀. Wọlé Ṣóyínká, ọmọ Yorùbá lòun o, Màá tún fún yín ní tọmọ Ìgbò tó sọ̀rọ̀. So nígbà tá a bá ti wá rí ẹ̀rí mẹ́tẹ̀ẹ̀ta, kí la tún wá? Nigeria should break up if it will save our challenges. Ṣóyínká ló sọ bẹ́ẹ̀. The Nobel laureate Professor Wole Soyinka on Thursday said Nigeria should break up if the path would solve the country's challenges. Soyinka said this at the Nobel laureate. Soyinka said this at the Punch newspaper 58th anniversary lecture held in Lagos. Ibẹ̀ ni Wọlé Ṣóyínká ti sọ. Delivering his lecture titled "Recovering the Narrative", Wọlé Ṣóyínká said Nigeria should decentralize for Nigerians to enjoy the country more. Kí Nàìjíríà pín. So òyìnbó tó ń sọ ní pé kí Nàìjíríà pín, oníkálukú ṣe tiẹ̀, kára lè tú àwọn èèyàn, káwọn èèyàn lè gbáyé gbákìgbáyé gbádùn, kó lè dé àwọn èèyàn lọ́rùn. Tí bá ní kí n máa kà á lọ ní rẹpẹtẹ, ẹ gbogbo ibi tó ti sọ̀rọ̀, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀, ó kún bẹ̀, but I don't want to take much of our time. Kí lẹ tún wá? Wọlé Ṣóyínká ti sọ̀rọ̀. Ẹ má gbàgbé pé ọ̀sẹ̀ tó lọ lọ́hùn ni mo play tí Wọlé Ọlánìpẹ̀kun fún yín o. Mo ti sọ ẹni tí Wọlé Ọlánìpẹ̀kun jẹ́ fún yín ní Áfíríkà as a continent. Tí wọ́n bá mú lọ́yà, lọ́yà one, lọ́yà two, bóyá náà lè mú márùn-ún kan tó mú Wọlé Ọlánìpẹ̀kun. Kì í ṣe ẹnu Wọlé Ọlánìpẹ̀kun ní Áfíríkà yìí. Tí wọ́n bá máa ka lọ́yà ẹni, lọ́yà èjì, lọ́yà three, wọ́n á ka Wọlé Ọlánìpẹ̀kun ṣá. Àwọn bàbá Professor Afẹ́ Babalọ́lá, àwọn wọ̀nyẹn ti sọ̀rọ̀. Àwọn Fẹ́mi Fálànà, báwọn ti ẹ̀gbọ́n ọmọdé síbẹ̀, ìlú mọ̀ọ́ká ni wọ́n, ayé gbókìkí wọn, wọ́n ti sọ̀rọ̀. Kí lẹ tún wá? That is to tell you pé Nigeria is gone. Àwọn elite wa, àwọn ni wọ́n hold Nigeria into ransom. Àwọn ni ò fẹ́ kí oníkálukú ṣe tiẹ̀ because of what they are embezzling, and that is why ẹ ṣe rí tá ẹ pariwo dọ́là àwọn gbogbo kò ṣe ní wọ́n. Tó bá jí owó yín kó, wọ́n á lọ fi owó yẹn, wọ́n á fi ra dọ́là, wọ́n á change ẹ̀ into dọ́là, wọ́n á lọ save ẹ̀ sí Amẹ́ríkà, wọ́n save ẹ̀ sí Canada, wọ́n save ẹ̀ sí Switzerland, wọ́n save ẹ̀ sí bí, wọ́n save ẹ̀ sí ọ̀hún. Owó yín tó sì ń jí kó, epo tó ń wà, gold yín tó ń wà, mineral resources yín tó ń kó, ìyẹn làwọn sì ń jẹ, tí wọ́n ṣe ń sọ pé kò sí kan tó jẹ́ pé kán pín. That is why táwa ṣe ń sọ fún yín pé àwọn elite, àwọn ní Nàìjíríà wà lọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gbogbo mẹ̀kúnnù Nàìjíríà àti mẹ̀kúnnù Haúsá, Fúlàní, Ìgbò, Yorùbá, everybody ló ń gbàdúrà pé kí Nàìjíríà pín. Gbogbo yín lẹ mọ̀. Tí n bá parọ́, ẹ já mi. Gbogbo yín lẹ mọ̀, everybody ló mọ̀. Bẹ́ẹ̀ dénú ọjà, wọ́n sọ fún yín pé ká pín lótọ́. Bẹ́ẹ̀ dénú ṣọ́ọ̀ṣì kan, pín lótọ́. Kódà àwọn pásítọ̀ míì gan preach ẹ̀ ní church pé pínpín yìí lọ́nà. Bó ṣe wà nínú ilẹ̀ Yorùbá tó ń wàásù ẹ̀, bẹ́ẹ̀ làwọn Ìgbò ń wàásù ẹ̀ pé pínpín lótọ́. Then what else? Kí la wá? Ó kù sọ́wọ́ àwa mẹ̀kúnnù. Àwa mẹ̀kúnnù ti sọ tá à ń fẹ́, ṣùgbọ́n àwọn tó jẹ́ olórí agbẹnusọ wọ́n kọ̀, wọ́n ní kò sí tó jọ, torí tí wọ́n rí. Ìyẹn ni Sunday Ìgbòho tún gbóhùn sókè tó bá wa ń sọ títí dìrídìró bo mẹ́wọ̀ọ́ pátá tó wá bẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ. Idiot, mẹ́wọ̀ọ́ pampers, mẹ́wọ̀ọ́ láká fúnra ara oníkú ló máa fẹnu ẹ̀ pé kú. O ti fúnra ẹ̀ pé kú fúnra ẹ̀, ìwọ ló pé kú fúnra ẹ̀, torí àwọn alálẹ̀ á bí ẹ́, àwọn tó nílẹ̀ wọ́n á bí ẹ́. Àdàbí tó bá jẹ́ pé àwọn ìgbésẹ̀ tó gbé yìí, àdàbí tó bá dá lójú Ọlọ́run Ọba, tó bá dá lójú àwọn tó nílẹ̀. Reality ló gbọ́ yẹn. So ìwọ, mo ti sọ, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ sọ fún pé kó má sọ anything nípa Sunday Igboho mọ́. Tó bá tún sọ, ó máa kàn dín nínú yọ̀. Tó bá sọ, á kàn dín nínú iyọ̀. Ẹ sọ fún kó má ṣe program tó fi máa mẹ́sàn orúkọ Sunday Igboho mọ́. Tó bá fẹ́ fèsì mi, kó fèsì mi. Tó bá fẹ́ fèsì Yorùbá Wuyì, kó fèsì ẹ̀. Tó bá fẹ́ fèsì Yèyé Dára, kó fèsì wọn. Àwọn wọ̀nyí á fún tán lódindi ni, wọn ò ní fún lábọ̀. Àwa tá àmọ̀rọ̀ sọ wọ̀nyí la lè máa ṣe àtàtà tótó tá àmọ̀rọ̀ sọ, àmọ́ bá ṣe máa sọ̀rọ̀. Àwọn wọ̀nyẹn mọ̀ ń sọ, wọ́n á wọ́n fún lẹ́kùnrẹ́rẹ́ ni. Àwa là ń tijú tá à ń ṣe sùmẹ̀sùmẹ̀.
Fèsì wọn, fi Sunday Igboho lẹ̀. Ọmọkùnrin yẹn ò ṣẹ́ ẹ́, kò sí ọ̀nà kankan tó fi ṣẹ́ ẹ́. Kò ṣẹ́ bàbá ẹ, kò sọ̀rọ̀ sí bàbá ẹ rí, kò sọ̀rọ̀ sọ́ba ìlú ẹ rí, kò sọ̀rọ̀ sí ìwọ fúnra ẹ rí, kò dárúkọ ẹ rí, kò mọ̀ ẹ rí, kò rí ẹ rí. Why are you condemning him, for God's sake? Kí ló ń condemn ẹ fún? Fi ilẹ̀ o. Tó bá ti fẹ́ rí ìbínú Ọlọ́run, tó bá ti fẹ́ rí ìbínú àwọn abiyamọ, gbogbo abiyamọ ilẹ̀ Yorùbá ló wà lẹ́yìn Sunday Ìgbòho, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ló wà lẹ́yìn Sunday Ìgbòho. Tó bá tún dìde against àwọn ọba yẹn, wọ́n forí adé, wọ́n fi ṣẹ́pè fún ẹ. Wàá rìn wọ́jà ni, wàá rìn kú ni. Òní ìrìn àjò ẹ òní pín síbi kan ní mọ́bí tó pín sí tó bá pín sí. Gbogbo wọn ló wà lẹ́yìn Sunday. Do you think they are stupid? Kí Sunday Ìgbòho gan kó tó sọ pé òun dé, làwọn fúnra wọn ti sọ pé ẹ bá wa pé ọmọ wa Sunday wá. Wọn ò gọ̀, wọn mọ tán rí pé olóore lọmọdé yìí, oore ló fẹ́ ṣe lu Yorùbá. Ọmọ wa ni, ẹ jẹ́ kó máa bọ̀. Ó dẹ̀ dọ́dọ̀ wọn, wọ́n gbé sórí sóṣù kínní, wọ́n ní kó sọ̀rọ̀. Ọ̀ọ́ni fúnra ẹ̀ ló pé, ó dẹ̀ sọ̀rọ̀ ibẹ̀. Ó tún tender apology fáwọn ọba. Ẹ̀yin ọba là ń bọ́ ba, ẹ̀yin kábíyèsí, tí má bú yín rí, ara ló ta ní, ẹ má bínú sí mi, ẹ dáríjọ ọmọ yín. Then what else do you want? Ní tí ìwọ ò dẹ̀ lè ṣe nìyẹn. Sunday dẹ̀ gbọ́n ju bàbá ẹ̀ lọ. Ìwọ, bàbá ẹ̀ ò gbọ́n, ìwọ ò gbọ́n. Ọmọ ọsàn tí kó pópó bá yá ẹ̀ ló bá bàbá ẹ̀. That will be all for today. Ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ọ̀la màá tún mú fresh ní ìwà fún yín. Mo tún pa sẹ́ẹ̀rí níbi tó dé dúró yìí, àní jẹ́ kí bàbá wa Tinubu sinmi ọ̀ǹtí tí Yorùbá tó bá jòkó kọjá ká pín. We are not preaching for war, àfẹ́ ogun. Tó bá dẹ̀ sọ pé ogun làwọn fẹ́, àwa náà ready. You cannot slap me and you expect me to cry to go and meet my daddy. It will never happen. If you slap me létí mi ọ̀tún, I will give it to you back, gbòsà gbòsà lọ́nà méjì. Lọ́wọ́ táwa ìbò ṣe rí nìyẹn. Ẹ ti ń nà wá tẹ́lẹ̀, ẹ ti ń rẹ́ wá jẹ, ẹ kidnap àwọn màmá wa, ẹ fipá bá wọn lò. Tí bá jẹ́ apọ̀dà tí mẹ́wọ̀ọ́ kájẹ́ ni. Ó tún sọ̀rọ̀ kidnapping lẹ́kìtì, ó ní ṣèbí àwọn ọmọ Yorùbá ló lọ kidnap lé òní pórí ẹ ò pé, orí ẹ kò pé. Mẹ́wọ̀ọ́láká, orí ẹ bá pé ni wàá mọ tán pè ní kidnapping. Orí ẹ ò pé. Ó tún ṣe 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 ṣe, ó ní Sunday ò sí lé ìlú tòrò. Ìyẹn nìkan gan tó nǹkan tó fi yẹ kó lọ sẹ́wọ̀n. Ó yẹ kán gbé ẹ. Ọlọ́run Mẹ́wọ̀láká, ó yẹ kán gbé ẹ for that statement alone, wípé Sunday ò sí lé. Are you saying Sunday ló wá ń dàgbòrò rú? Sunday ló lọ kidnap lọ́yọ̀ọ́, òun ló kidnap lẹ́kìtì, òun ló kidnap lọ́ṣun, òun ló kidnap lÓgbómọ̀ṣọ́ bí tán ti pààyàn, àbí bẹ́ẹ̀ kọ́? Mẹ́wàá, ó yẹ kán gbé ẹ gan. Honestly, ó yẹ kán arrest ẹ kó mú gàrí fọ́jọ́ bíi mélòó kan nínú kóló. Ìdìrì òpònú, àpọ̀dà, ayírádà, aláìlèrò, aláìmara, ẹ kóra yín lọ. Ẹ kàn bínú orí lásán ni. Ẹni tọ́lọ́run bá fẹ́, kò sí ẹ̀dá alààyè, kò sí ẹ̀dá alààyè tàbí nínú obìnrin tó lè gbógun tì. Tó bá ló fẹ́ gbógun tì, ó fẹ́ kọjú ìjà sọ́lọ́run, Ọlọ́run á dẹ̀ kọjú ìjà sí ẹ. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin àpọ̀dà wọ̀nyí, aláìlérò, ti Sunday ilé ọtí ọmọlọ́mọ ti lọ mọ́ yín lọ́wọ́, ti jẹ mọ́ yín lọ́wọ́. Orú lẹ́mìí tí Sunday Igboho bá dìde tó ní mi ò ṣe Yorùbá Nation mọ́, mi ò ṣe kankan mọ́, eléyìí tó ṣe kò lè parẹ́ láyé. Orúkọ ẹ̀ ti wà lákọọ́lẹ̀. Àbí mo parọ́, ẹ̀yin fans mi? Kó sọ pé òun ò ṣe mọ́ lẹ́mìí, eléyìí tó ṣe yẹn, ṣó ṣe é parun ni? Ṣó ṣe é parẹ́ ni? Tèmi fídíò kan mo play fún yín sí òòrè òòrè. Ẹ wèrò, ẹ wò, ẹ wèrò.
Border Island are black. Navy blue check.
Ẹ wèrò.
Jákàmọ̀.
Ẹ wo èrò.
Jákàmọ̀.
Ẹ wò.
Jákàmọ̀. Jákàmọ̀.
No, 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 ẹ wò, ẹ wo èrò. Ẹ wo traffic.
Wọ́n gbọ́ tí wà confused.
Èèyàn mélòó ti Sunday dúró owó táwọn èèyàn fi jáde?
Love is too much.
Ẹ wo èrò.
Too much. Love is too much.
Mo jẹ́ kí n máa lọ sọ̀rọ̀. Ẹ̀yin asọ̀rọ̀, ẹ̀yin dìdìrín tí róbò kan ẹ̀dúnmọ̀ ẹ̀dún ẹ̀ sọ̀rọ̀ tí ò ṣe kiri lẹ́nu. Èèyàn mélòó ni Sunday lọ wọ́? Gbogbo àwọn èrò wọ̀nyí, mélòó nínú wọn ló lọ wọ́ jáde nílé? Mélòó nínú wọn ló fún lówó tán fi jáde? Inú wọn dùn torí pé Sunday sọ nǹkan tó wà lọ́kàn wọn jáde, nínú wọn ṣe dùn tán fi jáde. Ọ̀rọ̀ táwọn ń sọ ní kọ́lọ́fín inú ilé wọn tí ò sẹ́ni tó gbọ́, Sunday bá wọn sọ jáde, ìjọba gbogbo àgbáyé dẹ̀ gbọ́. Òun lẹ fi rí àwọn èrò tó tú jáde yẹn. Ẹ̀yin àpọ̀dà aláìmára wọ̀nyí. That will be all for today. Ọmọlúkà is my name. I appreciate you all, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. We are peaceful people. Mo máa ń sọ gbogbo ìgbà, àbẹ́ anybody jà. Ewúrẹ́ kò sọ pé òun ò bá àgùntàn ṣe, àbí báwo náà ṣe ń sọ?
Ewúrẹ́ ò lóun ò bọ́ kò lóun ò bá àgùntàn rìn, àgùntàn ló ní ìyá àwọn òbí dúdú. Mẹ́wàá lákàtà tó ń pariwo yìí, bó o bá ṣe tiwa, ìyẹn ò sọ pé ká bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ jà, but o ò ṣe tiwa, o tún takò wá, o tún bá wa jà, o tún condemn tá à ń ṣe. No, ẹ̀yin ọ̀mọ̀ràn ènìyàn, ẹ fi ọ̀rọ̀ yẹn rọra yín wò náà. O ò bá Sunday ṣe ìdí Sunday gbé dání tó gbàgbọ́ nínú ẹ̀, o ò bá ṣe, o tún condemn Sunday yẹn, o tún bà á lórúkọ jẹ́. No, ẹ fi rọra yín náà, báwo lẹ ṣe tí ìbò ṣe máa rí? That is what we are saying. We are peaceful people. Tó bá gbá àlàáfíà pàdé wa, á gbá àlàáfíà pàdé ẹ. Bó bá gbé mi wá, á gbé mi pàdé ẹ. Sunday Ìgbòho aláàánú èèyàn ni. Ọjọ́ tí mo lọ sọ́dọ̀ ọba Solomoni, ọba Solomoni sọ fún mi pé Sunday Ìgbòho ṣe òun lóore rí. Ọjọ́ tó ti òun mọ́lé, Sunday Ìgbòho ló gba òun sílẹ̀. Àṣebéyàn nìyẹn. So what are we talking? Aláàánú èèyàn ní Sunday. Ẹ yé bàjẹ́, ẹ má fún lórúkọ tí ìyá àti bàbá ẹ ò fún. Ó yé wa ṣá, I understand you. Inú ni bí mi kò kàn tá ìmọ̀ wàá hù. That will be all for today. Ọmọlúkà is my name as usual. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra lẹ̀, tẹ́ fẹ́ fi ṣoko, tẹ́ fẹ́ fi ṣe, ẹ fẹ́ kọ́lé sí, tẹ́ fẹ́ máa gbé ẹni ilẹ̀, a plot, two plot, three plots, acre, hectares, name it, ẹ kàn sí wa. Anywhere in Yorùbá land láti ní contact. Ibi báyìí mo nídìí ẹ̀ sí, a máa bá ẹ pé bẹ̀ lọ́wọ́ kan, wọ́n á dẹ̀ mú jáde. A ní sí Kòròdú lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wà ní Kòròdú, ó wà lérí àìtàmọ̀gà ní Kòròdú. A ní sí Badagry, a ní sí Mowó ní ọ̀nà Badagry, a nílẹ̀ síbẹ̀. A ní sí Ẹ̀pẹ́, a ní sí Ondo State, a ní sí Ògùn, ó wà lẹ́kìtì ní rẹpẹtẹ. Tó bá fẹ́ fi ṣoko, tó bá fẹ́ fi ṣe estate ní ó yapa, ẹ kàn sí wa. Mo dẹ̀ ti sọ fún yín pé ilẹ̀ táwa ń bá yàn rárá, àwa máa ṣe findings yẹ fínífíní. Àní fún ẹ nílẹ̀ tó lẹ́jọ́. Ilẹ̀ tó bá ní case tán ṣe case lórí ẹ̀, àní ẹ gbà láti bẹ̀rẹ̀ ra rú ẹ̀, except tó bá jẹ́ pé wọ́n ti ṣe case yẹn tán, tán dẹ̀ ti dá ẹjọ́, tá a dẹ̀ rí ìwé tán fi dájọ́ pé àwọn yẹn lónìí lálẹ́ ìgbà kan rà fún ẹ. Lẹ́yìn yẹn, tó bá jẹ́ pé case wà lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní court, à èmi o, nílé iṣẹ́ tiwa Omasin Ventures, à ní gbà láti kówó yẹn sílẹ̀. So wàá ra ilẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀ ní lọ́ọ̀yà dẹ̀ ṣe wí á pé bílẹ̀ pé 20 ọdún bẹ̀, ìwọ ló ní. Tó bá ti ní ìwé ẹ, tó dẹ̀ mọ bẹ̀, ó ti tán. So ẹ kàn sọmọ lúkà kábà yìí ṣètò ẹ anywhere. Tó dẹ̀ jẹ́ property ló fẹ́ rà, tó fẹ́ ra lé, o fẹ́ ra lẹ̀ ni, o fẹ́ ká bẹ́ẹ̀ ta lé, o fẹ́ ká bẹ́ẹ̀ ta lẹ̀, kàn sí wa. Tó bá ti wà lárọ̀ọ́wọ́tó wa, tó wà níbi tó ṣe àbẹ̀ ṣètò ẹ̀ lógo Ọlọ́run. Jésù Olúwa wa, àmín. Kọ́ tí ẹ jáde. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, right it. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Má jò pẹ́ o, ní kọ́mọ́nkébé kọ́mọ́nkébé kọ́mọ́nkébé.